Still on justice for Mohbad, my people, another one don shigbegbe again o. Hey, hey. Bella Shmurda for inside this very update, my people, the matter e get as e be. Make una come o, make una come hear matter. Una know Bella Shmurda na Mohbad friend wey dem even come get house for almost the same area. Make una come hear update o. Everywhere don shigbegbe. But before then, I still remember una humble girl Rekis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God name take beg una, make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Make we gather, guys, make we watch am as e dey hot.
So nǹkan tí nǹkan fẹ́ sọ nìyẹn. So God bless everybody.
Ẹ ṣé gan, thank you very much. Let me give you a clap.
Ẹ ṣé sà. Ìran yẹn dáa, ṣùgbọ́n mo rò pé delivery máa yẹn ò really wà òkè lóòótọ́. Ẹjọ́ òkè mọ ẹjọ́ ẹni ká má mọ̀ dáa. Ó ní ìdí tọ́lọ́run fi máa ń sọ pé olórí ni ẹ́, aṣíwájú ni ẹ́. Pásítọ̀ ni ẹ́, ẹran ara ló ẹran náà, the same ẹ̀jẹ̀ tó ń ràn lára ẹ̀ òun ló ń ràn lára àwọn tó ń lead. Ṣùgbọ́n your own calmness, your own àfisùn nítorí iṣẹ́ tọ́lọ́run gbélé ẹ lọ́wọ́, ó máa yàtọ̀ sí ti àwọn ajá tó ń gbó normally. Message yẹn on point, ṣùgbọ́n kò síbi tọ́lọ́run ti sọ fún ẹ pé kẹ́dà má wà justice fún ẹ̀dá ẹgbẹ́. Kò dẹ̀ síbi tó ibi ìdí tó ibi tó ti wà pé kéka máa para wa jayé, because that man mentioned that even lẹ́kọ̀ọ́ gan.
Hold on.
Okay.
Hello. Ẹ káàsán.
Ẹ má bínú, ọ̀rọ̀ tẹ́ni ẹ sọ tán sí, ẹ má yẹn sọ tán sí, mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. It's not a must pé Yomi must go to Paparino's platform now. Paparino náà, ṣé gbogbo platform ló ń lọ ni? Òun kúrò platform tiẹ̀ náà náà.
The delivery máa yẹn náà frakala.
Kò ní láti sọ pé bí akọ́ Mr. Yomi lọ sórí platform anybody.
Ẹ má dá, ẹ ṣáà má dá sí ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká dá sí ẹ jọ̀ọ́. Ẹ ti yé yín, ẹ má yẹ ká dá sí. Ẹ jẹ́ kí n gbọ́.
Pásítọ̀ tó sọ̀rọ̀, pásítọ̀ tó sọ̀rọ̀ sẹ́.
Pásítọ̀ tẹ tó sọ̀rọ̀ ní kẹjá sọ̀rọ̀ lé lórí.
Abíọ́lá.
Ìdálé Olúkáyọ̀dé.
Olúkáyọ̀dé.
Ẹ ra sà.
Láti sinẹ́.
Ẹ ra sà, ẹ káàárọ̀ sà.
Káàárọ̀ láti bíbá yìí o. Àárọ̀ làwa wà bí o, aago 8 kù 20 ìṣẹ́jú làwa wà lamẹ́ríkà o, àìṣe jí ni.
Ní tòun wà ní.
Sórí àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n á ní ọ̀rọ̀ ṣùnùkùn
ojú ṣùnùkùn
ojú ṣùnùkùn la fi ń wò. Sórí gbogbo pàrípàṣù tẹkàn ń fà yìí, èmi ò rò pé ó ní ìdẹ̀. It's like as if we are diversifying away from the cause of what brings majority of us to different platforms. To me as a person, ariwo ọjà máa pọ̀. Ìwọ tó ń ṣe nǹkan ló ní wariwo ọjà. Níjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní wariwo ọjà, ò ń distract ara ẹ̀ ni, and they will make you lose balance and they will make you lose focus. You see, I keep on saying one thing. Yomi jumping from platform A platform to platform B, platform C should stop. To me, in my own perspective, I don't know any other person. It's like he's ridiculing himself. Ẹni tí ò yẹ kó sanwó-lé ẹ lórí á sanwó-lé ẹ lórí. Ẹni tí ò yẹ kó dami àtàlù ẹ á dami àtàlù ẹ. Èèyàn kan sọ̀rọ̀ kan sìn, ó lóun ò rí kí Paparino kó lọ platform anybody rí. It's a fact. Sometimes I go to Paparino's platform. I've never met Paparino jumping from one platform to the other. And he's one person I like. Tó bá rí ẹ pé òun ṣe nǹkan tí ò dáa, á fún ẹ jẹ. Ní tó bá dẹ̀ rí pé ó ṣe èyí tó dáa, á tún fún ẹ jẹ ní dáadáa. Èèyàn nìwọ náà, you hardly go to platforms. Platform ẹ ò tí ì tó ẹ ló mú ẹ kó máa rìn káàkiri. Wọ́n ní wẹ̀yìn ẹ wò, bó o níyàn àbó ò níyàn.
Wẹ̀yìn ẹ wo kí lòun kí là ń wá kiri. Àwọn tó bá fẹ́ yín tán ti mọ̀ yín tipẹ́tipẹ́, wọ́n á tọ̀ yín wá bí èèrà ṣe ń tọ́ ṣúgà wá. Kí ló mèmí wá platform tiwọ́? Mo ti mọ̀ ẹ́ látàyè Facebook, FB. Your entertainment sometimes thrills me. Tó máa ní kéèyàn forí ọ̀tẹ̀ búyàn láì sọ̀rọ̀ against ẹni yẹn, ó ní lọ́wọ́.
Ẹ ṣé sà.
Ìdí yẹn ó máa ń fà wá, ó máa ń fún àwa báyìí níbi energy drink ni. Tìyá ni tìyá burúkú tí àwọn ọ̀tá ò ní fẹ́ láéláé àti láéláé. Kí Yomi lọ fara ẹ̀ jókòó síbì kan, kó yẹ kó ìdọ̀tí bára ẹ̀ àtàwọn tó ń tẹ̀lé. I will keep on saying it. If he likes, let him take it. If he likes, let him leave it. And let's be sincere with ourselves. This justice will prevail one day. Either anybody likes it or they don't like it. That justice will prevail one day. And that one day is nearer. Tí Olúwa máa fi gbogbo ojú aṣebi wọ̀n ẹni tó ṣe dáadáa àtẹni tí ò ṣe dáadáa. Tá a máa máa wòra wa, tá a máa máa sọ fúnra wa pé tọ́ àṣebi tẹ̀yìn wà rí, ẹ kàn faṣọ funfun bóra ni, aṣọ pupa ló wà lábẹ́. Nínú gbogbo nǹkan tí ẹ̀dá bá ń ṣe láyé, ẹ jẹ́ àfòtítọ́ ṣe o, ẹ jẹ́ àjẹ́ fi sùúrù ṣe é. Ayé gẹ̀tì mi, sùúrù ó ń sòkúta jiná o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan láyé yìí kọ́ ni gìrìgìrì gàràgàrà gọ̀rọ̀gọ̀rọ̀ gọ̀rọ̀gọ̀rọ̀.
I b'i kungo sɔrɔ yɔrɔ dɔ la dɛ.
Ayi, o yɛrɛ bɔ de ale yɛrɛ tɔ fɛ.
Ne yɛrɛ tɛ nɔri minɛ.
Sababuya cɛ a don a k'ale kɔnɔ.
Ẹ má
Are you getting me? Kò ń kọ́ sórí, we are getting to point. Gbogbo àwọn tó kàn ń create dirty anomalies is to bring distraction, and the moment tí distraction bá ti wọlé, focus is what is lost entirely.
Lord.
And you are off the track, and that person will not be more relevant anymore. Stay on your platform. Njọ́ tó bá mọ̀ pé o ní ìdí kankan láti ṣe, láti sọ, come out and create beautiful content. If you don't have much to say on justice for Forum for Mohbad, maybe you've not gotten some information you need to give to people or dilute to people. And I can give you yourself more economy that this man knows what he's doing, even though they say kò kàwé, kò gbóyìnbó, ó lọ́pọlọ. Àbágbàgbé òwe Yorùbá ni. Ó ní ìwé òun ṣọgbọ́n, ìwé kíkà ọ̀tọ̀ ni, ọgbọ́n orí ọ̀tọ̀ ni. Àwa tá a lọ yunifásitì lẹ́nìí, kí la lọ kọ́ ní yunifásitì? Is to manage resources and fundamental human being, to be a manager and say, "Look, I'm attend to this course as either as an accountant or as a lawyer or as anything." Ọgbọ́n mélòó la kọ́ ń bẹ̀? Ọgbọ́n orí wọ́n ń build ẹ̀ ni. Ó dàbí ọ̀rọ̀ Bíbélì ni. Ó ní àwọn èèyàn ṣègbé nítorí wọn kò ní ìmọ̀. Ìmọ̀ Ọlọ́run lójú ìmọ̀ tara, ìmọ̀ jákujàku ni. How many of us ask for the wisdom and the knowledge of God to direct us in what we do? Look, èmi believe pé stage tá a dé yìí, stage tá a gbọ́dọ̀ put all hands on deck ni, stage tá a gbọ́dọ̀ do the right thing ni. We are fighting for justice, we fighting for justice. Are we even considering the body of Mohbad in the morgue room when we bring all these dirty synergies? That how do we get this justice in time that the poor boy could be buried? Let's be frank with ourselves. It is time we tell ourselves some realities. Ẹni tó bá gbà fún àǹfààní ara ẹ̀ ni, ẹni tí ò bá dẹ̀ gbà Fún àǹfààní ara ẹ̀ ní. Latisne,
Sir.
I have not seen you in person in my life, but I am telling you again, I will continue to support you to the last end.
Thank you, sir.
Because you've done some good things in the past from Facebook in enlightening people and making people to understand what life is all about. I want you to continue.
Lọ́wọ́ okòwò jẹ. Thank you.
Continue. The Lord will be with you.
Àmín, sir.
Anybody that says, anybody you want to support, support that person, but check that person very well.
Thank you, sir.
Thank you, sir.
The Lord will be with you.
Thank you, sir.
Amen, sir.
The Lord will uphold you, and the Lord will strengthen you and strengthen everybody that supports you in Jesus' name.
Amen.
Amen.
Thank you and good morning.
Daddy, you didn't talk about the prophet.
About the prophet, I don't see Kibos.
Yes, sir. Yes, sir.
Ọ̀rọ̀ Olúwa sọ pé nígbà tí ayé bá máa lọ sí òpin, oríṣiríṣi wò.
Kan èèyàn kan lórí panelist mẹ́ẹ̀, ó ń sọ, ó fẹ́ sọ nǹkan kan. So Mr. Lati ò lè ṣe gbogbo ẹ̀. Àwa moderator náà, àwa là ń ṣe, àwa là ń rí. So most times, àwọn comment sections yẹn, wọn ẹlòmíà kan wà, á wá da nǹkan sílẹ̀ so that wọ́n lè sọ pé orí platform Mr. Lati náà ti ń ṣe. Ṣé ẹ ti understand? So gbogbo pọ́n drag gbogbo kan, because tẹ bá lọ sókè, tẹ lẹ fẹ́ lọ bá wọn sọ̀rọ̀ mẹ́rin, wọn ò ní gbọ́ at that time. Èèyàn máa ń wo atmosphere ibi tó bá wà. Kò sí nǹkan tí ẹ lè sọ́njọ́ yẹn, wọ́n á ní torí pé ẹ fẹ́ side Bra Lati ni. Ṣé you understand? So ọmọ kò sẹ́ni kankan tó ní kán roll account number or anything. Ẹni yẹn náà kàn láti jọ́ yẹn nísìnyí, ṣe tirẹ̀ ní mb kò wá bíbí mọ́.
N tẹ bí phone number ló tiẹ̀ ta mo rí.
Láti ní ọ̀dọ̀ Papariano ní àárọ̀ yìí, èèyàn kan ní comment section, ó kọ gbà tí wọ́n gbé tí wọ́n gbà account number kan jáde tán, níbẹ̀ ni wọ́n sanwó 1.1 yẹn sí. Èèyàn kan wá kọ sínú comment section pé that is Kid Boss account number.
Ah.
Check it. Yes, I saw it. Mo disregard it. But people on the panel, ẹjọ, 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 people on the panel section, they like Sami Jojo, nítorí pé I don't know the reason for him saying that, ó wá kà jáde.
Stay wicked ló sọ.
Ṣé mo that message wouldn't have gotten any effect tí Sami Jojo bá kà jáde as a panelist, alright? Ó máa kàn lọ, ó máa gbanú comment section lọ ni, but because of his personal interest is bó ṣe sọ jáde, ọ̀gá ẹ̀ gbà á lọ́wọ́ ẹ̀.
That's life.
Ọ̀gá ẹ̀ náà ní no wonder. Ẹjọ, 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 no, ẹ máa gbọ́, ọ̀gá ẹ̀ ní no wonder tí mo fi Ẹ Supreme, tí mo fi ń sọ fóun pé this no mi ò bú wọn.
Ta lọ̀gá ẹ̀? Ẹ má bú Supreme, ẹ má
Wọ́n gbé mi wọlé, wọ́n ṣe gbé. I was rude to them this morning, mi ò dẹ̀ regret. Alright, now Sami Jojo, this message is for you. Tó o bá ti kúrò ní Pàǹtí lọ́jọ́ Monday, mú orúkọ yẹn, screenshot ẹ̀, mú lọ sí Access Bank. Mi ò ní explanation fún yín. Orúkọ mi ò ń ṣe wòsílà, but I still want you to do further investigation. Alright, so we do not have right over comment section except tí àwọn panelists bá take it serious.
Wòsílà.
Àbí uncle àti ṣe bẹ́ẹ̀ send owó sí mi rí, ó dẹ̀ sọ bí ẹni pé ó mọ nǹkan tó ń sọ.
Boss.
Akọ ajá abìnrin onírìnkùnrin, tó bá ti dọjọ́ mọ́lẹ̀, tó bá ti kó nǹkan pàǹtí gba head office
Kid Boss. Kid Boss.
It's wrong now. Yes, sir.
Kid Boss, nǹkan ṣe láàárọ̀ yìí, let me tell you something. So àwọn guys yìí, damage control ni wọ́n káàkiri. Nǹkan ṣe láàárọ̀ yìí ni pé wọ́n wá lọ mú orúkọ Mòńjọlá. Ṣé ẹ mọ woman yẹn rálá tí?
Mo ń gbọ́ yín bẹ́ẹ̀.
Wọ́n wá lọ fi create fake account.
Imagine.
Wọ́n wá ń pe Yọ̀mí lólè. Ẹnìkan wá ní à Mòńjọlá, ẹ̀yin náà ń pe Láti lólè, wọ́n ẹ̀ ń pe Yọ̀mí lólè. Ṣé ẹ rí mọ́sẹ̀ wáyẹ? Kò sẹ́ni tí wọn ò lè create orúkọ rẹ̀. Wọ́n wá lọ máa comment lẹ́fí mọ́ nípa ẹlẹ́rẹ́rẹ́ máa ní ẹmu rẹ́ nìkan, òun náà comment ẹ̀. Àwọn náà dẹ̀ ń ṣe nǹkan yẹn, wọ́n fẹ́ divert attention kúrò pé Pé wọ́n lọ ṣe sẹ́rí.
God bless you. God bless you.
Ẹ wọ́n gbà Yọ̀mí, mo wà disappointed láàárọ̀ yìí tí mo rí lórí papa láàárọ̀ yìí, because wọ́n fẹ́ subject to bullying láàárọ̀ yìí. Àwọn tó ń wá sígbà tó ń sọ pé ẹ jẹ́ kí Yọ̀mí lọ sọ́dọ̀ Paparano, ara àwọn ọ̀dà team ni wọ́n kàn lè máa wá kí yín bẹ̀rẹ̀ kan pípa láti wọ́n kàn wọ́n irọ́ níṣẹ́ rí ìbẹ̀rẹ̀ láti àwọn kan ń bẹ, wọ́n ti rò mọ́ yín, ẹ ti rí wọn bí wá pé ẹ wọ́n they used to come to your platform, but they were here purposely to cause a distraction.
Big
Àwọn náà máa ní kí Yọ̀mí lọ sọ́dọ̀ Paparano. Who is Paparano?
Big lásìkò yìí, Yomi should note this.
Is he a or what?
Kò sí àwíjàre
Yomi ní platform tiẹ̀ náà, and Yomi náà kì í gbọ́ràn. Adult ní lóòótọ́, kò gbọ́ràn.
Tó bá wù Yomi kó lọ sí agbede méjì ọ̀run wáyé, they will not listen because everything is still hot now, and these people, they want to defend themselves to the brim.
Brother, ẹ má máa sọ pé àwọn tó wá sí ìgbà yìí, àwọn tó wá sí ìgbà yìí, bóyá ó wá látọ̀dọ̀ ibì kan ọ̀kan kan.
So
Tara ń fún yín ní sára ń fún yín ní
Ẹ mọ ẹ mọ you don't know who is who.
ẹ̀ kó máa ṣàlàyé.
Tara ń fún yín ní.
Ẹ kàn lè sọ pé bóyá ẹnìkan wá sí
Get out you this foolish man, God punish you.
No, no, link.
Sàkámàjì. Ẹ pẹ̀lẹ́ tí Ẹ pẹ̀lẹ́ tí ń ṣe gbọ́.
No, link, no. No, Nourish, ẹjọ, ẹjọ.
Ó máa bá yín kalẹ̀.
Ẹjọ.
You don't know who is you. You just talk to people anyhow. Ẹ kàn máa bá yàn sọ anyhow, ọ̀dẹ̀.
Ẹjọ, ó yá, ti tó, ti tó, ẹ má bínú.
Nourish, wọn ọba irú náà sọ̀rọ̀ generally ní now.
O ní kúre. O ní kúre.
Link, ẹjọ.
Mi ò like ẹ o, mi ò like ẹ o.
Link, ẹjọ náà.
Ẹ mọ̀ pé mi ò like irú eléyìí o.
Ẹjọ, ẹ má jà ṣe bí wọ́n ṣe ń ṣe, ẹjọ. Mummy Adéṣídà ní kẹ́ gbé wọn sókè. Mummy Adéṣídà ní kẹ́ gbé wọn sókè. Ẹni ẹ jẹ́ àsọ̀rọ̀ pásítọ̀ because kò sí bá a ṣe máa sọ̀rọ̀ yìí tí ò ní fẹ́ bí.
Láti Brother Lati, èmi ti mọ̀ yín tipẹ́tipẹ́, èmi ò ní táì kí n máa wá sórí panel kí wọ́n máa sọ̀rọ̀ too much. Ṣé ẹ gbọ́ mi, Brother Lati? I've known you for the past some years. Èmi ẹ̀ wá sókè kí wọ́n máa black lórí ẹni tó bá tẹ̀sẹ̀ yín, tó yẹ pé tó bá pàdé yín lójú ọ̀nà gọ́sẹ̀p. Ó bá máa wẹ̀ nínú àgbo, wà láìtàláì small blind wọn bí yẹ èrè, wà láìtàláì small blind sí.
O ní kúre.
Ẹ irú yín orí TikTok ẹ máa black, orí TikTok ẹ máa black.
Ẹ drop àwọn méjèèjì.
Ẹ drop àwọn méjì.
Ẹ drop àwọn méjèèjì. They can come back.
Ẹ drop àwọn méjì náà.
They can come back, please. Thank you.
Ẹ drop wọn jàre, ẹ drop àwọn méjèèjì, kí ni gan.
Àwọn oúnjẹ mi báyìí àdé ṣépè ń bí o.
Ah, mummy Adéwùmí, ṣẹwà.
Lálà tí ẹ káàárọ̀, ṣàlàáfíà lẹ wà sá. Ẹ kúṣẹ́. Ẹ jọ̀ọ́, tí ń sẹ pé Bùlálà ti lọ parí ọ̀rọ̀ yìí láàárọ̀, ẹ jẹ́ ká move on kúrò ńbẹ̀, ẹ jọ̀ọ́. Bùlálà ti lọ bá wọn bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ti settle pẹ̀lú wọn. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká tún dá nǹkan mi sílẹ̀. Ẹ má yẹ ká tún dá nǹkan mi sílẹ̀. Ṣé tó bá dẹ̀ ní any other problem pẹ̀lú Supreme àbí kíní kan, lọ bá wọn ní other side. Ẹ má yẹ ká tún fún Bùlálà tí problem, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Let's stay neutral ní ọ̀rọ̀ yìí, kò kàn wá, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bẹ̀ everybody ní, ẹ jọ̀ọ́. Please.
Ah, ẹ ṣé gan ma.
Yes, sir.
Thank you, ma.
Ẹ ṣé.
Thank you very much, ma.
Yes, ẹ ṣé gan, yes.
Ẹ sọ̀rọ̀, a sọ̀rọ̀, a play nǹkan, ẹ̀ rí ọ̀rọ̀ sọ sílé lórí pásítọ̀.
Play orin, mo fi send orin sí yẹn, play ẹ̀ náà.
Ẹ̀
Wọ́n ní ká má sọ̀rọ̀ pásítọ̀. Ẹ jẹ́ ká kọ
Èwo lẹ ní ká sọ báyìí? Èwo lẹ ní ká sọ? Ṣé ti pásítọ̀ ní ká ganu sí àbẹ̀wò?
Ẹ má jẹ́ ká sọ ara wọn yọ̀ mímọ́, ẹ jẹ́ à move on.
Let's do something neutral, but ẹ ò ní ká má sọ̀rọ̀ pásítọ̀.
2018 when I lost my papa, when I moved to Papa before Aja, Adiba the pass, I see you for Ajana. 2023 when I lost my brother, I'm losing my mind like I yellow far. Everybody Faja, I like him over. I wish I could God. Adiba the pass, I see you for Ah, Bella.
Kò fún wa ní full details lórí ẹ̀. Big boss.
Náà ni mo sọ fún yín, ó sọ pé mama ẹ jẹ milk. Ó sọ pé, ah God. Okay, Cute Abiola ló bá polówó ẹ̀ lánàá. Ó sọ pé out now. So mi ò wá mo rí platform tó fi sí. Tẹ́ bá ní Audiomack or Spotify, ẹ try láti check. Kékeré tó kàn jẹ́ ká gbọ́ nìyẹn. Ìyẹn kàn hype ẹ̀ lánàá ni. Ó ní mo ṣe record ẹ̀.
Èmi náà ní
Ẹ káàárọ̀, good morning, good afternoon, good evening.
Mr. Sheyi,
Èmi náà ní egbére Audiomack. Mo ní egbére Audiomack.
Kid Boss, what are we talking about Bella? Did you say anything reasonable?
Ẹ ó ṣe ẹ̀kọrin kan ni, ó ṣe ẹ̀kọrin kan lánàá, Àlùjọ náà ló porúkọ ẹ̀. So orúkọ yẹn, ó dẹ̀ orúkọ Mohbad jáde inú ẹ̀ bẹ́ẹ̀ pé yàn kọrin ìdárò fún bàbá ẹ̀ àti Bella àti Mohbad. So kò sí anything a sọ nǹkan kan, ó kàn ṣorin, so we just want to.
Ìdárò. Ẹ wo àwọn máa dárúkọ àwọn òkú náà láàyè jàre, àwọn people.
Ìgbà tí òde sí nǹkan tá a fẹ́ sọ, ọ̀rọ̀ prophet yẹn, wọ́n play ẹ̀bùn, wọ́n ní ká má sọ̀rọ̀ nípa ẹ̀. So if you have topics we can talk about, but we don't want to talk about Yomi Supreme kìnìkan kìnìkan.
Bọ́dà Láti, ẹ bá wa gbé oyè
We can talk about how what are the things that can be done to move Nigeria forward now? What are the issues that we have? What do you think can be the solutions to things for people to even have, what are the government doing wrong? What are they supposed? What can they do that will affect people positively? We can talk about that, and I'm sure people will start talking. You'll be shocked.
Okay sir, sorry, wọ́n ní pé Kiss Daniel ló kọ́, pé ó kàn feature Bella ni. Bóyá kẹ́ check Kiss Daniel jọ. Thank you, thank you, Mummy Elegant.
Kid Boss, kí ló dé, kí ló tẹ́ pọ̀rọ̀ tèmi lẹ́nu?
Mi ò ṣe ní sọ̀rọ̀ yín.
Ẹ jọ, kí ló wà lẹ́nu Bella Shmurda tó fẹ́ kọ́ sí látọjọ́ yìí?
Ìránṣẹ́ Ọlọ́run kọ́ ni yín ni. Ẹ dẹ̀ ní ká.
Tani àti ta ló kọ yìí?
Kiss Daniel, Kiss.
Future.
Understand my this thing. This is it. Ẹ̀yin náà lẹ wá, ẹ̀kan ló sọ pé confident drag yẹn kan gbé picture bàbá yẹn jáde, gbé kinní kan jáde. And I said something. I said, let's get.
Smile on my face. Wish I could talk to you one more time.
Àwọn kan lọ, àwọn kan ń bọ̀, àwọn tó lọ, ọ̀rẹ́ ló ń bọ̀.
Kò tí ì release full ẹ̀.
Okay.
Wọ́n sì ń polówó ẹ̀ lọ́wọ́ ni, kò tí ì jáde, Kid Boss.
Wọ́n fẹ́ forúkọ ọmọ yẹn, wọ́n fẹ́ fi polówó ni.
Okay.
Pawó ni. Bella ti mọ̀ pé orúkọ èèyàn mélòó ló ń gborin Bella mọ̀. Ó release orin ní last month àbí last 2 months, èèyàn mélòó ló stream orin yẹn? So ara Mohbad náà wọ́n fẹ́ fi Mohbad sí sódà káwọn èèyàn tún lè kán lè sáré lọ gbọ́ ni. Wọ́n mọ tó ń ṣe, ó mọ tó ń ṣe. Orin gbogbo orin tó release last year, ṣèbí Wùmí bá polówó ẹ̀, ta ló gbọ́? Kò sẹ́ni tó gbọ́. So bọ̀ bóyá dárúkọ Mohbad nísìn, ẹ̀rí bóyá sọ Mohbad nísìn, ẹwà ìgá láti sọ pé ẹ fẹ́ lọ gbọ́, ẹ fẹ́ bá stream, tẹ bá stream.
Nǹkan tó fẹ́ dẹ̀ nìyẹn.
Nǹkan tó dẹ̀ fẹ́ ni ó jẹ́ pé RIP Mohbad, after 2 years lọ́ọ́ ṣèrántí RIP Mohbad. So ọmọ tó ń ṣe.
Àwọn náà mo yẹ sọ fún yín pé ẹ bá sọ̀rọ̀ òkú lára láàyè, because all these people, they kí wọ́n fẹ́ sọ, they always have interior motive. Let's just leave those kind of animals.
That's good. Ó mọ tó ń sọ. Kid Boss, mo bá yín jà ní.
Bẹ́ẹ̀ wọ́n fẹ́ fi Mohbad promote orin.
Kid Boss, mi ní kẹ́ má sọ̀rọ̀ pásítọ̀ bọ́, mo ní kẹ́ má jẹ́ ká bá wọn sọ pé, ah, pásítọ̀ yìí ó ṣe gbá, kò ṣàwo.
Wọ́n máa sọ̀rọ̀ pásítọ̀, àṣì ní sọ̀rọ̀ pásítọ̀.
Ẹ mọ nǹkan ni, ẹ mọ nǹkan AOA ibi tí ibi tí
Pé ká má sọ wípé à ń fọ́ ọ̀tẹ̀ ọ̀ ẹ kò mọ̀rọ̀ sọ.
No Ah, mo ní pé ok, àti kúrò lórí delivery ẹ wá ní ká sọ message yẹn. Message yẹn ò fún mi ní hope sẹ́. I want to grow and I believe so much in this country and I believe someday Nigeria will be a better place.
That is what I'm saying.
One pastor is now telling me pé kò sí ìyà ń jẹ wá nílé Èkó, pé normal thing.
Kid Boss, tó bá jọ gbé ìbò ni tó bá jọ gbé ìbò ni, mi ní kẹ́ ẹ má sọ̀rọ̀.
No now.
Mo ní ẹ jẹ́ ká mú message tó sọ, káwa sọ ń pa message yẹn. Message tó sọ wípé a lè rí justice, ẹ jẹ́ ká sọ ń pa ẹ̀. That's my own point. I'm not saying don't talk about the message. I'm saying ẹ má jà sọ pé ẹni tó sọ̀rọ̀, ẹ fi messenger lẹ̀, ẹ jẹ́ ká gbọ́ message gangan gangan. Do you get my point now? I'm not saying pé ká má sọ̀rọ̀ nípa ẹ̀.
Yeah, ó yá, ẹ bẹ̀rẹ̀, ó yá, you start.
Èmi ti gbọ́, èmi ti digest, èmi ti rí pé.
Ẹ yá, give us your tell us your own.
Ee, kò wá sọ máa ń sọ̀rọ̀ message tí wọ́n ní sọ̀rọ̀ pa pásítọ̀ tó sọ náà.
No, a lè má sọ̀rọ̀ nípa pastor.
Ẹ lè sọ mo lè sọ̀rọ̀ nípa ẹ̀
A lè má
Kí ló tẹ̀ lè sọ̀rọ̀ nípa, kí ló tẹ̀ ń bẹ̀rù àti sọ̀rọ̀ nípa?
nísìnyí.
Ẹ mọ̀, ìránṣẹ́ Ọlọ́run ní AOA, wọ́n dẹ̀ protest èèyàn.
Èmi náà lè bú pásítọ̀ o.
Ó yẹ kẹ́ máa get point, ó yẹ kẹ́ máa get point
I'm a Christian, mi ò lè bú pásítọ̀ o.
But kì í ṣe pé ká bú o. But ẹ̀yin ó ó yẹ ẹ̀sọ́ opinion sí yín.
Ẹ lè drag ẹ̀ ni.
Ẹ ti ẹ get point mi.
Ẹ̀yin náà ẹ̀sọ́ opinion sí yín.
A ní láti drag ẹ pé ọ̀rọ̀ tó sọ Ok, ó fúnra èèyàn kan ló ṣàsọ pé nísìnyí ó ní kan fi ti gbé picture ẹni ẹlẹ́ni, ó gbé ti bàbá ẹ̀, ó gbé ti kinní kan jáde.
Tell us.
So àwọn gbogbo yẹn.
Ṣé wọn mọ Ṣé wọn mọ̀ pé wèrè ní kọfí ni?
Àwọn yẹn.
So nǹkan tó ń sọ ni pé ó yẹ ẹ jẹ́ ká mú point tó sọ, like no part of ọ̀rọ̀ tó sọ nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àti Ẹ má gbé ara tí nígbà tó ń sọ̀rọ̀ lọ, ẹ ṣe ó sọ̀rọ̀ kan mẹ́ẹ̀, ó ní ìwọ tó jẹ́ abiyamọ, tó o bá gbàdúrà fọmọ ẹ, ó ní tó ọmọ ẹ bá wàá padà gbàdúrà.
Kọfí ya wèrè extra.
Sọ̀rọ̀ kan kọ́kọ́ nìyẹn ni.
Yes. Correct.
Ó dẹ̀ sọ, ó ní negligence ló pa. Báwo ni pásítọ̀ tó ní negligence ló pa? Ṣé Ọlọ́run ló sọ fún un ni? Ṣé Ọlọ́run kọ́ ló sọ fún un? Àmọ́. So there are many things to take out of the point.
Negligence negligence lórí kiri, negligence wo ló pa tí pásítọ̀?
Ẹ̀hẹ́n, ṣáà ti máa sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí, ṣáà bú pásítọ̀.
Ṣé negligence ni Wùnmí?
Ẹ negligence tèmi feel ni pé bóyá láti bẹ̀rẹ̀, àwọn òbí ẹ̀ wọn ò káràmọ́sìkí ẹ̀, wọn ò fún ní support tó yẹ kán fún, bó tiẹ̀ rí pé bó tilẹ̀ wù pé ọmọ yẹn ń try láti jagun fara ẹ̀, láti jagun ayé ẹ̀, but wọn àwọn family ẹ̀ wọn ò rí bí anything serious because, and that thing lóòótọ́ ó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ ológo nínú ayé presently. Àwọn family wọn ò kì í take cognizance of àwọn nǹkan kan lára àwọn ọmọ wọn. Ṣé mọ̀ pé ní irú àwọn ìlú tẹ́ wà yẹn ń sìn yìí, tẹ́ bá ti rọ́mọ yín kan tó bá ti ń fi, bóyá ó ń fi nǹkan ṣeré jù, àbí ó ń lu nǹkan mọ́lẹ̀, àbí ó ń play ball, ẹ ti máa wò pé, ah, ó dàbí ẹni pé footballer lélẹ̀ ìfẹ́ ṣe, ó dàbí ẹni pé musician lélẹ̀, ẹ máa gbárùkù tì ní àwọn ìlú yẹn. But níbí bí yìí, wọ́n á kọ̀ wò pé all man for himself, ṣe get? So maybe, I don't know, but bẹ́ẹ̀ mi ṣe rò pé mo lè interpret ẹ̀ ní pé àwọn family ẹ̀ wọ́n kọ̀ ìgbà tó tún wá continue life náà, tó lówó, tó tún fẹ́yàn náà, wọn ò tún káràmọ́sìkí ẹ̀. Nǹkan tí Wùmí ṣe fún wọn ní family yìí, I keep saying it, àwọn family kan ò lè gbà, wọn ò lè ṣe fún àwọn family kan. Àwọn family kan wà tó yẹ pé ọ̀gbà burúkú ni wọ́n, kò sí nǹkan tó fẹ́ ṣe sí i, ṣe get? So tí family yẹn tí ò bá jẹ́ pé negligence of the family, family yẹn máa gbé nǹkan tí wọ́n ní lárugẹ. Tó bá dẹ̀ ṣe gbé gbà ẹ̀ bẹ́ẹ̀ lẹni tó máa bẹ́ẹ̀ gbé máa ṣe bẹ́ẹ̀ gbé. That's my understanding about that.
Jerry Kid Boss, part of the negligence tèmi rò pé máa yẹn sọ ni pé, now let me use myself as an example. Ṣe rí, kò sí bóyá ìfẹ́ jẹ́ tó, Nǹkan sọ pé bàbá àti ìyá ọmọ wọ́n ní decision, wọ́n ní say lórí ọmọ ni. Now, nígbà tí mo wà ní school, tí n bá fẹ́ ṣe nǹkan gbà míì, ṣe understand, bóyá o fẹ́, bóyá ẹ mọ̀, ọmọ boy a fẹ́ lọ club, o fẹ́ jáde, o fẹ́ lọ bóbìnrin, ẹ understand, a day to that day tí mo fẹ́ lọ ṣe kinní yẹn, mumsy mi lè pè mí nígbà yẹn, báwo ni o, kinní kan kinní kan, jọ torí Ọlọ́run, má bá wọn jáde o, má bá wọn ṣe kinní kan o, má bá wọn lọ club o, báyìí kinní kan. Meanwhile, mo ti ní plan láti lọ sí club yẹn lọ́la, but ẹ mọ̀ pé wọ́n ti já mi wọ́n ní àzàtànà. Kò ń ṣe pé ìyá mi lájẹ, but ó ti like, I think you understand what I'm trying to say, ó ń gbàdúrà fún mi. Okay, now just look at Mohbad father, Mohbad mother. Ìyá sàn lọ, bàbá tó dúró tì, bàbá báṣẹ́ tiẹ̀ náà lọ. So padà pé wọ́n ní tí ọmọ yẹn gan nídìí wọn, kò ń ṣe ṣẹ́rí. Most times àwọn ọmọ ìgbà mi wà tó yẹ pé o ò lè ráyè gbàdúrà, ìyá ẹ̀ ló máa bẹ́ẹ̀ gbà. Tọ́rọ̀ tó bá dojúrú ńgbà míì, wàá pé ìyá ẹ̀ gan pé, "Mummy, ẹ wò báyìí báyìí, ó máa fẹ́ dojúrú." Ṣé you understand? "Daddy, ó máa fẹ́ dojúrú."
Ewe.
Èèyàn mélòó ni Mohbad rí pé báyẹn time yẹn?
Ewe.
Negligence tèmi ń sọ nìyẹn. It's not about pé ọdún nọ́ọ̀sì wá kan.
Yes, correct. Another negligence tèmi tún mọ̀ ó ṣẹlẹ̀ nínú family ṣe ń gbọ́, Kid Boss?
Hold on. Hello.
Hello sir, ẹ kú ètò sir.
Àwa nìyẹn.
Ètò tẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́ ni mo fẹ́ dá sí. Àwa lè mọ́ gbòyìnbó dáadáa o. But lórí nǹkan tó ń sọ pé kárámọ̀ sí kí ọmọ wa. Èmi kàn fẹ́ sọ nípa títèmi gangan. Mi ì mọ bí mo ṣe lè pùtì òyìnbó yẹn, àwọn tó bá bá mi, wọ́n lè bá mi sọ dáadáa.
Ẹ sọ̀rọ̀ jàre.
Tí ẹ rí, for example, irú ọmọ mi sìn, ó pè mí, ó ní mummy mi, òun mọ́ rí nǹkan báyìí, òun mọ́ rí nǹkan báyìí. Èmi fojú wò pé ọ̀rọ̀ ọmọdé ni. Later mo wá rí i pé nǹkan yẹn ti ń wọ̀ lára, ó ti ń wọ̀ lára, gbèsè díẹ̀díẹ̀, ọmọ ọdún mélòó tó ti ń jẹ gbèsè. Ṣùgbọ́n gbà tí mo wá jáde, tèmi náà gbàdúrà, tí mo na pásọ̀tù, tí mo gbàdúrà sòsì, mo wá rí i pé nǹkan yẹn kì í ṣe nǹkan tèmi kàn fojú fò ńgbà yẹn. Tó yẹ pé mo fojú fò pé máa lọ jọ ọmọdé ni ẹ jàre, kí ni nǹkan tó mọ̀ ẹ pé kí ni yẹn máa di nílá, á wá di nǹkan tágbára tèmi gan tí ò ní ká mọ́. So ó ní nǹkan bí ọ̀rọ̀ tó ń sọ nísìnyẹn, ó ló jẹ́ kí n wá wò pé lóòótọ́ a gbọ́dọ̀ mọ fi ọmọ yẹn sílẹ̀ tó bá ti ń sọ nǹkan pé nǹkan ṣe àwọn, àwa náà gbọ́dọ̀ káràmọ́sìkí wọn.
Ká tètè fojú wò bí ọ̀rọ̀ tí pásítọ̀ yẹn sọ pé bàbá yẹn kò so ọ̀rọ̀ yẹn. Èmi ò mọ ọ̀rọ̀ bàbá pásítọ̀ yẹn ní tiẹ̀ fẹ́ dá sí yẹn, but nǹkan tá a kàn sọ, tá a sọ̀rọ̀ lé lórí onìkan tèmi fẹ́ sọ pé tọmọ bá tó bá ti ń sọ nǹkan fún wa, ká tètè mọ káràmọ́ sí kí ẹ̀ kí nǹkan yẹn mọ́ lọ di nílá mọ́ wọn ní ọwọ́.
All right.
So kò jẹ́ tí mo ní kí n dá sí.
Thank you.
Yes, thank you.
Kid Boss.
Ẹ rántí bàtà kéré tó máa sọ pé tó bá jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkùnrin, ó máa lóyún ni. Tó bá ti fọwọ́ kan obìnrin báyìí, ó máa lóyún ni. Ṣe é rántí àwọn nǹkan yẹn? Àwọn nǹkan yẹn sì wà ní brain àwọn obìnrin míì up till tomorrow.